Site.
Yes.
Òyìnbó yẹn ó níbi kan tó bà lára mi tí ó ń lọ ní báyìí báyìí àti ọ̀sẹ̀ tó kọjá láti bẹ̀rẹ̀. A fún yín ní àwọn ibi tí àwọn ọkọ̀ wa máa dé ní ọ̀sẹ̀ yìí àti gbogbo bí ìrìn àjò wọn ṣe máa rí. Àwọn nǹkan tẹ́ nílò láti lè jẹ àǹfààní ètò ìlera wa tá a pè ní Basic Health Care Provision Fund. Lẹ́yìn náà a tún máa sọ̀rọ̀ nípa ètò adójútòfò ètò ìlera, àwọn àǹfààní gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn àǹfààní tá a máa rí jẹ nínú ètò adójútòfò ìlera àbí Tèmítọ́pẹ́.
Yes, the various gateways into the health insurance scheme. And of course, the benefits why you need to come on board.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ṣùgbọ́n ká tó dé abala bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tá a bá padà dé, ètò OYSHIA dé ìrọ̀rùn Ọ̀yọ́ dé ń tẹ̀síwájú. Ẹ má bá wa kálọ.
Ó yẹ kí n ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Kí tí ẹ wá pe àwọn ará OYSHIA fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀, ṣé OYSHIA nìyẹn?
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ẹ ṣé mà, orúkọ mi ni Ọláyíwọlá Lateef láti ìlú Ìbàdàn bíbá náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín ní òní?
Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n ti tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóò ní ṣe rìn, bóò ní ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye bí ẹ ṣe ti ń fún wa látẹ̀yìnwá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀, kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín.
Ẹ̀ẹ́, ẹ ṣé o.
Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣé, ẹ̀yin náà ò ní sáré o, màá lọ bẹ̀, màá lọ.
Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ẹ ní ọjọ́ tó dára.
Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
Hello, Lara. Please, where are you? Junior is really sick. Mo dẹ̀ need owó láti fund hospital bills there. Please, I need you to borrow me some funds. Yeah, I'm in the office. Okay, thank you, thank you.
Ọ̀rẹ́, how are you? Kí ló ṣẹlẹ̀?
Ah, you are okay.
Kí ló ṣe? How is Junior?
No, it's not getting any better.
Ìwọ gan lean, ṣé kí tó fi lean nìyẹn?
Ah, I've spent all my entire savings. I don't have any money. Don't worry me.
What do you mean by you spent all your entire savings on hospital bills?
I don't have any money.
You don't have any money. It's not just to go to hospital and receive treatment and come out with your son.
I'm to pay there.
Where to pay? Báwo? Hey, wait oh, hope is not what I'm thinking. So you're not on any health insurance coverage? Ah, báwo ni wọ́n náà ṣe ń ṣe báyìí? Me and my family, we just 47,250. We have health insurance and it covers us for a year. Even the last time that I wanted to do CS with my last born, I did not pay any money. It was free. So you've been spending out of pocket and you're saying you don't have money. So what are you going to do now? Okay, let's first go and see your son.
Okay.
But you must go to OYSHIA office at Secretariat.
Right away, I will do that.
Secretariat Agodi.
No problem.
Then you register your family and yourself.
All right. No Let's go, let's go.
Because you said you need treatment.
I will do
Before, to see a doctor, you must pay money first. Today, things don change.
While we are at this, let me tell you a secret. If you are waiting to get a health insurance plan when you need it, it would have been too late. So, call these numbers on your screen or send a DM to the social media platform. Someone will be waiting to guide you on how to get a health insurance plan that suits your needs.
Eyes treatment, dental tún kọ́. Oya, register today. Yeah, Oyo State Health Insurance Agency, OYSHIA gbé tuntun dé.
Ọ̀yọ́ State Health Insurance Agency, OYSHIA, àgbétuntun dé. Ètò yìí náà la máa ń wá sí ojú ìwòran yín ní gbogbo ọjọ́ Ajé báyìí láti aago 9 àárọ̀ títí di aago 10 òwúrọ̀ láti sọ̀rọ̀ nípa ètò adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lè darapọ̀ mọ́ wa náà lórí ẹ̀rọ ayélujára Facebook tàbí YouTube at BCOS Television. Ìgbà tí a jáde lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé our resource person is around today as well. Is a recurring decimal. Ojú ọdún ni wọ́n ń ṣe àìmọ̀fólókò. Àwọn náà ni Director Marketing, Mr. Stephen Dauda. Mr. Stephen, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, gbogbo àwa tá a wà nínú kùlùmbì yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wa nílé. Ìgbàgbọ́ mi ni pé ìsinmi ayọ̀ la ní ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀sẹ̀ tuntun yìí àti oṣù tuntun, oṣù kẹta tá a wọ̀ yìí, oṣù ayọ̀, oṣù ìṣelógo ló máa jẹ́ fún gbogbo wa.
Àmín, àmín.
Ẹ ṣé, Mr. Stephen.
Thank you very much, Mr.
Jẹ́ ká kó látọ̀dọ̀ tiẹ̀.
Stephen. We know the agency has been busy for a while now. So how was last week and what are we looking forward to this week?
Last week there was, apart from the enrollment, the basic healthcare fund enrollment going on, and the enrollment comes with an added advantage.
Enrollment that is going on.
Those that don't have their NIN, because we do it for them free, because NIN is an important prerequisite now for enrollment into the scheme.
Prerequisite.
So we took that task up to help those that needed to be enrolled but don't have their NIN. So we go out with NIN people to get them registered for NIN before registering for the health insurance scheme. So apart from that, from the advocacy and marketing angle of the scheme, last week was a bit busy. There was some bit of a rush because of it's the end of the month. It was like a last gap period for those that want their scheme to start this week of March.
March.
So there was a bit of a rush. So the last week, particularly Wednesday, Thursday, Friday, was we had to put everything Together to make sure we achieve that aim.
together.
And don't forget again, last week too, we officially started the health insurance scheme for Poly Ibadan students. So, we had to put things in place and all that. So, though, there can be some teething issues, but the good news is that the scheme has started.
Oh.
Yes, what other issues that come up, we perfect them as we go on.
Ẹ ṣeun, Mr. Stephen. Ẹ jẹ́ kí n mú láti ibi tí ilé ẹ̀kọ́ gíga Poly Ìbàdàn tẹ́ mẹ́nu bà ń sìn. Ẹ jẹ́ ká wò ná, ẹ bá mi yànnàná àǹfààní tó rọ̀ mọ́ kí àwọn ilé ẹ̀kọ́ gíga kan darapọ̀ mọ́ ètò adójútòfò fún àwọn olùkọ́ àti fún àwọn akẹ́kọ̀ọ́.
Fún àwọn olùkọ́, fún àwọn akẹ́kọ̀ọ́, àǹfààní tó rọ̀ mọ́ pọ̀. Ṣé o mọ̀ pé àkọ́kọ́ tá a bá ní èèyàn wà lórí ètò adójútòfò, ìfọ̀kànbalẹ̀ kọ́kọ́ dé. Wàá wí pé kí n ṣáà wò pé tí nǹkan bá ṣẹlẹ̀, èyí tẹ́ fi máa dọ́gbọ́n sí tẹ́lẹ̀ ó ti kúrò ńbẹ̀.
Ó ti kúrò ńbẹ̀.
Èyí tá fi máa ní àti lọ ilé ìwòsàn báyìí, owó ló bá dé o, kí wọn kí àti lọ ilé ìwòsàn ó ti di ìyàpò ẹ̀wù. Ìyẹn náà á ní ó ti kúrò ńbẹ̀. Pàápàá jùlọ fún àwọn olùkọ́, àwọn ọ̀gá iléèwé tí wọ́n sọ pé n tó bá wọn lẹ́rù jù ni ọmọ kọ́ dàbí ìgbà wípé àwọn òbí tó ń rán ọmọ wá léèwé, wọ́n ti fi wọ́n kọ́ ọrùn àwọn olùkọ́ àti àwọn ọ̀gá iléèwé. Ó tún ti rí ọmọ kan báyìí o, ń bo lágbègbà. Ilé ìtọ́jú tó wà nínú ọgbà iléèwé, agbára wo ló ní, ìwọ̀nba wo ló lè ṣe, tó bá kọjá agbára ilé ìtọ́jú, ń bo lágbègbà, ṣé é pé òbí ẹ̀ ni, ta ló ní nọ́mbà òbí lọ́wọ́, ṣé wọ́n ó wà kí wọ́n tó dé, kí ni ó ṣẹlẹ̀ fún irú iléèwé bẹ́ẹ̀, ìyẹn ti kúrò.
Ó ti kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ètò adójútòfò ó jẹ́ di dandan wọn ó gbé débi tó yẹ tó lápẹẹrẹ. Tá a bá sì fi oríṣiríṣi nǹkan tá a ti gbé ṣe pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ mi, tá a bá fi ṣàpèjúwe, a rí wípé ilé ètò adójútòfò Yóò ran irú akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ débi pé yóò fi lè padà sí ipò tó fi lè máa kẹ́kọ̀ọ́ padà.
Lọ́wọ́.
Ìyẹn jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún àwọn òbí náà sì nìyí. Tètò yìí bá ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa, tọmọ yín bá pè yín, ó fẹ́ béèrè owó oúnjẹ ni, kì í ṣe owó wípé à ó tẹ̀ ó rẹ̀, ẹ fowó ránṣẹ́ kó lọ gba ìtọ́jú. Ìyẹn ti di ohun àfihẹ́yìn tẹ́gùn fi aṣọ.
Tẹ́gùn fi ṣọ.
Wàá rí i pé ìfọ̀kànbalẹ̀ ló mú dé fún gbogbo àwọn tó kàn.
Very.
Àwọn tó kàn. Ẹ ṣeun.
And they're talking about the facilities within the school premises. Is that where the students will be enrolled into, or they can also move out of the school premises?
Of course, it's the health center of the school where they will be enrolled into. And it's deliberate because changes will come, some amenities will come with time.
Okay.
It might not be in the immediate.
Okay.
With time, everything is a gradual process because the premium, the funds available, we have to manage it as we go along. So gradually, changes will come. You understand? Through the scheme, changes will come with time. So first of all is to make sure that services are rendered, medical consumables, including drugs, are available.
Available.
That is the first thing. Then before other changes, other additions will start coming.
Things. Invariably, the school primary health center, the school health centers also have a facelift with this.
Definitely, that's why I said with time. But the first thing first is to make sure all the necessary medical consumables are available so that students will have access to care, quality care now.
Wow. Available.
Then, and you know the way health insurance works is even if you have a hospital, with time you start putting money together, left over from your capitation and fee for service, you put it together to give your facility a facelift.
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 So the same process will apply. You not say because you want to give your facility a facelift, all the money you need to put things in place for drugs.
Fún oògùn ní pàápàá. Ṣé ilé ìwòsàn tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ tí máa gba ìtọ́jú?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ó ti máa gba ìtọ́jú. Tá a bá wá rí n tó ju agbára ilé ìwòsàn ń lọ, normal referral process wa táwọn èèyàn tó wà lórí ètò gbogbo fi ń gbàtọ́jú, tó bá yí ẹ èyí tó yẹ ká gbé lọ ilé ìwòsàn míì, ó di dandan á gbé lọ.
Ju.
Tó bá ti kọjá àgbà, wàá rí pé bí ní ọdún tó lọ, akẹ́kọ̀ọ́ ilé ìwé gíga poli ti Ògúndòyìn tó wà lérúwà, ìgbà tó ní farapa ń bẹ̀ tí wọ́n tọ́jú ẹ̀ ń dẹ̀, tá a rí pé ìkíní yìí ó ti kọjá àwọn ilé ìwòsàn tó wà lágbègbè yìí, wọ́n ní láti gbé wá síbàdàn ló sì rí ìtọ́jú gbà.
Ògúndóyin. Tí
Ìdùnnú wa sì ni wípé ó ti padà sí ó di dandan kírú yẹn náà wáyé.
ó wáyé. Tèmítọ́pẹ́.
Now, for the institutions enrollment, is it only state-owned institutions that can enroll in OYSHIA, or private can also benefit?
No, no. Now, as we speak, we have two private institutions on the scheme,
Oh.
Wow.
enroll their students, and we have a number of private secondary schools, privately owned secondary schools on the scheme.
Wow.
And you don't forget that the scheme is for every resident of Oyo State.
Oyo State.
Every resident. You understand? Without allegiance to creed, ethnic background, or religion.
Religion.
It's open to everybody.
Fún gbogbo.
There's nobody that cannot take ill. So that's why the scheme. And the essence is to save money in your pocket, to save you from out-of-pocket spending.
Expenses.
And once you save it, you live in Oyo State. You are going to use it to do other things in the state.
In the state.
So the money will go round. That's the essence. Poverty does not look for, are you a native of Oyo State or a resident?
Or not.
No. Illness does not look for that. Illness will not ask, are you rich or poor? Are you Yoruba, Igbo, or Hausa? Are you a Christian or Muslim? You understand? So it's for everybody.
For everybody.
Ẹ ṣeun, Mr. Stephen. Ẹ jẹ́ ká wá padà sórí ètò adójútòfò fún àwọn tí ò ń ṣe akẹ́kọ̀ọ́, ṣe gbogbo èèyàn náà yẹn akẹ́kọ̀ọ́.
And
Ẹ dárúkọ pé it helps to save from out of pocket expenditure on illness. Mo fẹ́ kẹ́ bá wa yànnà náà ní Yorùbá, pàápàá jùlọ fún àwọn tí ó ń gbọ́ wa láàárọ̀ tí wọ́n ń ṣe Tó ń fi bẹ́ẹ̀ gbóyìnbó bí èmi báyìí.
yes. Nǹkan tá à ń sọ ni pé bí àwọn Yorùbá ṣe máa ń sọ wá ní àìsàn òdọjọ́ kò dòṣù, kò sì ní béèrè wípé ṣé olówó ìlọ́wọ́, ṣé ẹlẹ́sìn báyìí ni ọ́ àbí ẹlẹ́sìn tọ̀hún, àbí sáráàlú bí ni ọ́ ni àbáráàlú òkè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni báìsàn máa ń béèrè ni, à ní àìsàn kan, àwọn àìsàn kan wà tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn olówó ló yẹ kó kọrí sí, tọ̀rọ̀ owó wà nílẹ̀ tí wọ́n fi gbọ́.
Ló yẹ kó kọrí sí torí pé owó wà nílẹ̀ láti tọ́jú ẹ̀.
Ṣùgbọ́n gbogbo wa la jọ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Òun ló fi wá ṣe pàtàkì pé a gbọ́dọ̀ pọnmi lẹ́dọ̀ǹgbẹ. Torí ẹ̀ tí a bá dé tò yìí náà, pọnmi lẹ́dọ̀ǹgbẹ là ń pè.
Pé bẹ́ẹ̀ ni.
Pé àìbá mọ̀ o, nǹkan lè ṣẹlẹ̀ o. Mo ti sọ̀rọ̀ sí ìjọba lọ́rùn, mo ti sọ̀rọ̀ sí ètò ìtọ́jú ara mi, mo ti sọ̀rọ̀ sí ètò adójútòfò tíjọba gbé kalẹ̀ lọ́rùn pé owó táṣọ́rẹ́ tí mo san yìí o, àìmọ̀ tí nǹkan kan bá ṣe mí nínú ọdún yìí, ètò tí mo ti darapọ̀ mọ́ ni ó gbé.
Nínú ọdún yìí.
Bí mo sì ṣe máa ń sọ ní àpèjúwe pé tí nǹkan bá ṣẹlẹ̀, ibi tó yẹ kí n ti ná 100 náírà tí mo ti wá wà lórí ètò kan tí yóò bá mi gbé, tó yẹ pé kékeré tí ń bá tiẹ̀ gbé bẹ́ẹ̀, bóyá bí ìdá 10 ló kù, wà á rí i pé àbùṣe ti bùṣe.
Bẹ́ẹ̀ni.
Ntí ètò adójútòfò dálé lórí nù. Pé kí n mọ̀ sọ wípé ẹni tó nǹkan tó bá dé mo lówó ẹ̀, tó o bá lówó ẹ̀ o lè fi ṣe nǹkan pàtàkì míì.
Bẹ́ẹ̀ni.
Àbí tó o bá tiẹ̀ ná sórí ara ẹ̀ gan, tó o bá fi ran ọmọ làkejì ẹ lọ́wọ́, àdúrà tí ó mọ̀ ṣe fún owó ọmọlera.
Bẹ́ẹ̀ni.
Òun ni ntètò adójútòfò dálé lórí.
Tó fò wá. Ẹ ṣé.
Ẹ wà rí i pé tó bá ti wà lórí ètò, kì í ṣe nípa ìwọ nìkan mọ́. Owó tó yẹ kó o ná òun, ìjọba ti bẹ́ẹ̀ fi pamọ́ torí ó ti wà lórí ètò kan tí ó bẹ́ẹ̀ gbé.
Tí ó bẹ́ẹ̀ gbé.
Èyí tí wọ́n wá rí fi pamọ́ ń bẹ̀ yẹn, tó o bá fi ṣe nǹkan mìíràn sáré sí ilé ẹ̀, sí ẹbí ẹ̀, ó lè wú ọmọ làkejì pé jẹ́ ń fi ràn náà lọ́wọ́. Òtòrí ẹ̀ la fi tún fi fààyè lẹ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, tẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn kan ó sáré wá bá yín. Ó tún ti tẹ ọmọ kan báyìí o, ó ti ṣe nǹkan kan báyìí o. Ẹ ṣe dọ́gbọ́n kẹ́ ẹ fà wọn náà sórí ètò.
Sórí ètò.
Ẹ rí wípé tírú ẹ̀ bá wáyé, gbogbo wọn ń sáré wá bá yín, ó ti kúrò ńbẹ̀. Ẹ̀yin náà ti ẹ̀ rojú ráyè ara yín. Ẹ ní máa retí wípé tẹ́ bá gbọ́ kókókó lẹ́nu ilẹ̀kùn pé ta ló tún yọjú o.
Ẹ̀yin ọmọ.
Ta ló tún dé o?
Ẹ rí pé oríṣiríṣi ọ̀nà ni, ṣùgbọ́n ìjọba ti pe amọ̀ gbogbo ẹ̀ sílẹ̀, ọwọ́ wa ló wá kù sí ká lo àǹfààní náà.
No, láti. Ẹ ṣé.
Now, talking about the, we cannot rule out the fact that some people are listening to this today for the first time.
Yes.
And what you have just said now, they have interest. They want to come on board. They want to enroll people. Can you briefly explain the various gateways where people can join the scheme and start enjoying?
Okay. Okay. Yes, there are various gateways we have put in place. Some are basically free for a specific class of the populace.
Yes.
The free ones like the Basic Healthcare Provision Fund, which the enrollment is ongoing.
That is ongoing. Ongoing.
I call it IRORUN Wa. So it's free because it is borne by the state and federal government. So, and it's meant for the less to do people in the society. The elderly, yes, we call them the vulnerables, the elderly, pregnant women, and children under 5.
Vulnerable.
Under 5.
Those are the people, the category of people qualified for this. And we have the other version of it. The registration will also come up later in the year. We call it SAFER. SAFER is specifically borne by the federal, I mean the state government.
State government.
So it's the same thing, just that the source of the funding. This one is federal, and how this one is solely by the state government.
By the state government.
So the benefit is the same thing for the same less to do people, the vulnerable in the society. But that's for free. All others, we now have different windows. We just talk about students now.
Students.
We have the students plan. If you are in a school, a higher institution, there's room for you. You come in, the school brings you in through the students plan. Then you have the conventional scheme.
That's the one you work in an organized private sector, civil servant, you come under that. Or you walk into our office, I want to enroll myself or my family into the health insurance scheme. So you come under that plan. And that one is not far-fetched. For an individual, is 18,250 naira. 18,250 naira. For a family of four, father, mother, two children, is 47,250 naira. Then for a family of six, is 60,750 naira. You now have top-up plan for those who want something extra. The top-up plan is in two versions. Top-up one is 50,000 naira per head, and top-up two is 108,000 naira per head.
Head.
Okay. Now again, we have a community-based health insurance scheme. A community might like to, okay, we are in a community, and just last month we visited the community, Selika, along Egbeda, Nife Road. Yes, they are planning, they already have a health center. They are planning to complete it, but how to sustain it and make it functional. So they approach the health insurance scheme. We are going to work with them. Members of that community will enroll, and they will own their health center.
Center.
That's one beauty of the community-based health insurance scheme. You own it. All right? So it's the same premium, but the thing is, the ownership of the facility where you access care is owned by the community.
By the community.
Yeah, and you see there will be community participation. So the health committee will see to the day-to-day running of the health center. Then again, you have adoption, that you want to adopt people, you want to pay for them. In this regard, we thank all chairmen, state honorables that have adopted lives, members of their constituents. We were in Lagelu local government, yes, in the month of February, met with the chairman on adoption. I said, wow, this is wonderful. So you mean some of the health centers we've repaired, if we adopt lives into it, it will be sustainable. I say, yes, and that's the essence. And all those people that used to rush to them, àti ọmọ yín ti bímọ, ìyàwó yín bímọ, ó ti ọmọ yín, they will have a relief because you know you've put them on the health insurance scheme, so they won't be coming to you again.
Ìyàwó yín wà
You understand? So that's part of it. Okay.
Ẹ ṣeun, Mr. Stephen. Fún àwọn tí àwọn èèyàn bíi tèmi báyìí, mo ti ń jà fún wa látàárọ̀. Èyí tẹ́ ń sọ ẹ́ sí.
Ẹ kò le, ó sórí tó rọrùn.
Ẹ bá mi mú
Ohun tá à ń sọ ni wípé oríṣiríṣi ọ̀nà la fi pe amọ́lẹ̀
Láti darapọ̀ mọ́
láti darapọ̀ mọ́ ètò àdójútòfò. Bó jọ́mọ léèwé, ọ̀nà wà tí wàá bá wọlé. Àwọn ọ̀nà tó jẹ́ bí ọ̀fẹ́ òun ni irú ìforúkọsílẹ̀ tá à ń ṣe lọ́wọ́ báyìí, torí pé ìjọba àpapọ̀ ti sanwó ẹ̀.
Sanwó ẹ̀.
Ti sẹ́fà náà ń bọ̀ tó yẹ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sanwó ẹ̀, òun náà ń bọ̀ láìpẹ́. Lẹ́yìn ìyẹn, ọ̀nà gbòógì tó tún wà ní pé o lè wá sọ́fíìsì wa, ìwọ nìkan ni o, ẹbí ẹ ni o, onílé iṣẹ́ ni tó fẹ́ ra ètò adójútòfò fáwọn òṣìṣẹ́ rẹ̀, ààyè wà Láti ra ètò adójútòfò.
láti ra ètò àdójútòfò.
A sọ iye tí kọ̀ọ̀kan jẹ́. Èyí tó kéré jù téèyàn lè rà òun ní orí kan 2,020 náírà ló san fọ́dún kan.
Fọ́dún kan.
Wàá sì lè jẹ ètò àǹfààní àdójútòfò. Ẹ mọ̀ wá jó dàrú mọ́ yín lójú, torí ẹlòmíràn sọ pé oṣù kẹta la mọ̀ wá yìí, wọ́n sì ní ọdún kan. Tó o bá rà á ní oṣù kẹta, ká pé ètò rẹ bẹ̀rẹ̀ lénìí báyìí, láti èní yìí, ọjọ́ kìíní àbí kejì oṣù kẹta títí di ọjọ́ tó kẹ́yìn oṣù kejì ọdún tó ń bọ̀, ẹ̀ẹ́dì oṣù 12 nìyẹn.
Oṣù 12.
Ọdún kan ti pé. Tá bá sọ ọdún kan, oṣù 12 ni.
Ó ṣe January sí December.
Kì í ṣe January sí December. Tí ọ̀gá àwọn èèyàn máa wò wípé àwọn ń sọ̀rọ̀ ọdún kan, ọdún kan, oṣù kẹta la ṣe wà yìí, tí ó fi di oṣù kejìlá, àwọn ọmọ sọ ọdún kan náà ni.
Ọdún kan.
Oṣù tẹ́ bá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ka, torí ẹ̀ oṣù la fi ń kà, kì í ṣe pé January sí December.
Kò ṣe pé àìsàn náà wọ́n ń dá.
Àṣà náà sì dárúkọ January sí December, ẹ pé gbogbo ẹ̀ a gbọ́dọ̀ tọ́ bó ṣe ń lọ ni bó ṣe tọ́. Lẹ́yìn ìyẹn ni ètò gbàmíntọ́ tá a mọ̀ sí adoption, bí ẹ lè rà fún èèyàn.
Ẹlẹ́yàn nílùú òkèèrè ni èyí tẹ́ fi máa pé àwọn tó ti rẹ ní báyìí o, kò fowó ránṣẹ́. Àwọn náà tiẹ̀ ti já sí i. Torí àwọn náà lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ti ń kàn sí wa. Ọ̀ya jẹ́ ń kó wọn sí. Èló lowó wọn jẹ́ ń san. Ẹ rí i pé fọ́dún kan yẹn, ẹ ní máa tẹ́ ẹ bá pẹ́ níyẹn, ẹ pè fún nǹkan mìíràn ni.
Kò ń ṣe lórí ọ̀rọ̀ ìlera.
Kì í ṣe torí pé ó ti rẹ nìkan o, kì í ṣe lórí ọ̀rọ̀ ìlera mọ́. Bó ti rẹ nìkan, fowó ránṣẹ́ o. Oríṣiríṣi ọ̀nà tí ètò adójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pè àmọ́ sílẹ̀ nìyí. Ẹ ṣe má gbàgbé tí talágboolé náà, òun náà wà ń bẹ̀. Lágboolé ẹ lè kóra yín jọ. Bí iléeṣẹ́ kan ṣe lè kóra wọn jọ kán darapọ̀ mẹ́tò ní agboolé kan náà, àdúgbò kan náà, agbègbè kan náà, wọ́n lè kóra wọn jọ káwọn náà bọ́ sórí ètò.
Láti bọ́ sórí ètò. Ẹ ṣeun, Mr. Steven. Ẹ jẹ́ ká dánu dúró díẹ̀, ká sáré dókè lọ. Tá a bá padà dé, ètò OYSHIA dé ìrọ̀rùn Ọ̀yọ́ dé ń tẹ̀síwájú.
Ní kíni? Alábí. Alábí, ó tún ti dé o.
Òwò náà dé.
Alábí, ìyàwó rẹ̀ ti lóyún o.
Ìrọ̀rùn dé. Àṣàbí, Àṣàbí, àbí àsìkò ti tó ni?
Tí ẹ mọ, bóyá ká mọ lọ sí.
Ọ̀yẹ́ já máa lọ.
Alábí, iṣẹ́ abẹ la ṣe fún ìyàwó rẹ̀.
Ìrọ̀rùn ló bá dé.
Alábí, ìrọ̀rùn ló bá dé.
Bá ọmọ Bọ́lá. Wọ́n mọ̀ ti fowó kówó iléèwé àwọn ọmọ Bọ́lá.
Ìrọ̀rùn ló bá dé.
Orúkọ mi ni Àlàbí Ọlọ́kadà.
Ẹ jọ, kí gan-an ló bá rọrùn dé?
Gbogbo ẹ̀ náà ló bá rọrùn dé.
Ẹ jọ.
Hello.
Hello. Káàdì OYSHIA tẹ ṣagbátẹrù ẹ̀ fáwọn òbí yín, ó ti wà nílẹ̀ báyìí, kẹ́ wá gbà á sà.
Ìrọ̀rùn ló bá dé.
Bẹ́ẹ̀ni, àǹfààní OYSHIA ti wá gbìnà yá báyìí o, pẹ̀lú 18,250 náírà, ₦18,250 fún orí kan, tàbí ₦47,250 fún ẹbí ẹlẹ́ni mẹ́rin, tàbí ₦60,750 fún ẹbí ẹlẹ́ni mẹ́fà. Ìrọ̀rùn ìlera bí ọ̀fẹ́ fún ọdún kan gbáko ni. Ìfọ̀kànbalẹ̀ aláìlẹ́gbẹ́ ni fún ọ láti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì pẹ̀lú ìrọ̀rùn. Kàn sí àjọ OYSHIA ní sẹkítẹ́rìàtì ńbàdàn tàbí lórí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08057000530 tàbí 09030000530. OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
In the bustling streets of Oyo State, where life moves at its own pace, there lies a hidden struggle. Among the elites, vulnerable, students, market vendors, artisans, and hardworking individuals. For many, the thought of falling sick or getting injured is not just a concern but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to overwhelming medical bills, pushing families into debt and despair. But amidst these challenges, there shines a beacon of hope. Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, OYSHIA. With OYSHIA, individuals and families can access quality healthcare without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy. So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance.
Let OYSHIA be your shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OYSHIA.
Back to the studio of OYSHIA DE, IRORUN Oyo De, and of course, the director of marketing, Oyo State Health Insurance Agency, Mr. Stephen Dauda, is still very much here with us. Mr. Stephen.
Yes, we are still on ground. And let me just add to all the windows we've highlighted that this is a clarion call, vital information that from April there will be some slight changes.
Okay.
So our elderly citizens coming to enroll from April 1st will be enrolled from minimum of top up one plan.
Okay.
Yes, because we've seen that there are a lot of argument. They say, "No, I don't have this, I don't have that, I don't have diabetes, I don't have hypertension."
Attention.
But when they get to the hospital, you see that they have those things.
Get to the hospital.
And basically, you can't just let them be. You can't leave them. If you leave them, they say, "Oh, the health insurance scheme have deceived us."
Cheated us.
So it's better they come on a plan that will cater for such ailment.
Ailment.
So, and the plan that caters for such starts from the top of one plan. Okay, so let everybody take note that from April, we are leaving this month to sensitize and educate them on this. Same goes for our pregnant women.
Women.
Okay.
I would say, come on board before you get pregnant.
Pregnant.
Subscribe to the scheme before you get pregnant. If you subscribe to the scheme before you get pregnant, you will subscribe with 18,250.
250.
Or if you are coming as a family, 47,250 or 60,750, depending on the size of your family.
750.
But if you are already pregnant,
Ó túmọ̀ sí pé oyún ti wọlé.
Yes, you subscribe with 108,000.
Nísìnyí báyìí.
Yes, from 1st of April, you will subscribe to the scheme with 108,000.
Top up two plan yẹn.
Yes, because you are already pregnant.
Ṣe rí tẹ wí nìsín, mo fẹ́ kẹ́ bá wa sọ lédè
Ah, ó di dandan ní túmọ̀ ẹ̀ lédè Yorùbá. N tí mo ń gbìyànjú láti sọ ní kí àbí tí mo sọ ní èdè Gẹ̀ẹ́sì ni wípé àwọn ìyípadà kékeré tá a mú wọlé láti ọjọ́ kìíní oṣù kẹrin, ìyẹn oṣù tí ń bọ̀.
Gẹ̀ẹ́sì.
A fààyè yí oṣù kan lẹ̀ láti fi jẹ́ kó yé wa kó mọ́ di wípé a gbọ́ tẹ́lẹ̀ ní pé a ti ń rí àwọn àríyànjiyàn kọ̀ọ̀kan, wípé pàápàá jùlọ fún àwọn tí ọjọ́ orí wọn ti rìn jìnnà díẹ̀, tẹ́lómìà ní àmì ní nǹkan báyìí, mi ní nǹkan báyìí, wọ́n á wá, wọ́n á wọlé láti orí ìpele tó kéré jù, 18,000.
Ó bá wa lójijì.
Tó bá wá délé ìwòsàn, á wá rí pé nǹkan tí wọ́n gbé lọ tí wọ́n ń fẹ́ tọ́jú ó kọjá ìpele tí wọ́n bá wọlé. Tá a bá sì nìkan máa lọ, yóò dọ̀rọ̀ pé a ti mọ̀ náà pé wọn à lè ṣe dáadáa.
Insurance.
Ọ̀rọ̀ insurance bí wọ́n ṣe máa ń tàyàn nìyẹn, àwọn èsì ìtàyàn. Torí ẹ̀ la gbìyànjú láti bí yín àwọn nǹkan wo lẹ̀ ń tọ́jú, lẹ̀ ń ṣe. Ẹlòmíì gan, ẹlòmíì ò sì fi ṣèkà, kò tí ì gbèrú nǹkan báyẹn lọ ilé ìwòsàn rí ni, kò mọ̀ pé ó wà nù ara. Torí ẹ̀ náà la fi wá ní fáwọn tó bá ti dàgbà o, wọ́n orí ìpele oní 50,000 ni wọ́n ti wọlé, 50,000 tá a mọ̀ sí top up one plan. Kò ní kó mọ́ bá sí àríyànjiyàn. Lẹ́yìn ìyẹn, fún àwọn tí ó bá ti lóyún tẹ́lẹ̀, a máa ń ní ẹgbàá mi àgbéyẹ̀wò, ẹ lọ san 50,000 náà àbí kó lé díẹ̀. Ṣùgbọ́n báyìí, ẹni tó bá ti lóyún láti ọjọ́ kìíní oṣù kẹrin, top up two plan, 100,000 ó lé 8,000, 108,000 ni ó fi wọlé.
Fi wọlé.
Ṣùgbọ́n àǹfààní tó hàn mí n tá à ń rọ̀ yín ni pé ọkọ àtìyàwó, Ẹ tètè bára yín sọ̀rọ̀ kẹ́ ẹ wá darapọ̀ mọ́ ètò kí oyún tó dé. Tó bá jẹ́ ìyàwó nìkan gan lẹ fẹ́ ṣe fún ni, 18,000 ni ó fi darapọ̀ mọ́ ètò. Ẹ rí i pé kò mú, ṣùgbọ́n tóyún bá ti wọlé pẹ́rẹ́, 108,000, torí a ò fẹ́ àríyànjiyàn.
Yẹ́n pé tẹ́lẹ̀ first trimester la máa ń.
First trimester yẹn náà sì dúró, ó sì dúró wípé kò gbọdọ̀ kọjá oṣù 3 àkọ́kọ́.
A ti wà níbi
Àwọn irọ́ o. Ẹ ṣe rí tó fà yẹn náà kò mú, kì í ṣe wípé nǹkan tí nǹkan kan wà tá a fẹ́ gbé pamọ́ ní pé ilé ìwòsàn tí wà lọ, tó bá wọlé tóyún yẹn sì jẹ́ láàrin oṣù 3 àkọ́kọ́, kò sí bó ti fẹ́ rí, àwọn onílé ìwòsàn wọn ò ráyè láti tọpasẹ̀ oyún fóṣù 3, 4 míì, 5 kó tó di pé ọmọ jáde. Ṣùgbọ́n ẹni tó bá ń ròyìn oṣù 6, 7 bọ̀, ẹ má gbàgbé tó bá darapọ̀ mẹ́tò lẹ́nu, ó kéré jù fún olóyún, wà kọ́kọ́ dúró oṣù 1.
Oṣù kan.
Tó bá wá gbóyún oṣù 6, tó dúró oṣù kó di 7.
Ó di 7.
Ìgbà tó bá délé ìwòsàn, ó di 8.
Tọ́.
Ìgbà mélòó wọn á fẹ́ fi tọpasẹ̀ oyún mọ gbogbo ohun tó rọ̀ mọ́ oyún kó tó di pé yóò bímọ, kó má bàa sí eléyìí la fi ní oṣù 3 àkọ́kọ́, first trimester. Oyún tó bá ti kọjá àgbà náà àgbà.
Now talking about the age for the age, the senior citizens you mentioned, what is the age bracket to be categorized?
Aged. From 60 and above.
Oh, And above.
60 and above.
Láti 50 ọdún lọ sókè.
Bẹ́ẹ̀ni.
So once you are 60 year old And above.
And above. At least that's the retirement age.
Yes.
Ẹ ṣeun, Mr.
Thank you very much.
Steven. Ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀ báyìí fún àwọn tó bá ní ìbéèrè láti béèrè lọ́wọ́ Mr. Stephen láàárọ̀ lórí ètò adójútòfò ìlera ti ìpínlẹ̀ Ọ̀yọ́, 09071606375, 09071606375 tàbí 07086825197, 07086825197. Ẹ bí a ṣe ń retí ìpè yín, a máa fẹ́ á fi léde ńsìn síta gbogbo àwọn ìrìn àjò tí àwọn ọkọ̀ àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ máa rìn ní ọ̀sẹ̀ yìí láti ibi tí wọ́n ti máa forúkọ àwọn èèyàn sílẹ̀ fún ètò Basic Health Care Provision Fund, ètò ìlera ìrọ̀rùn wa. Tèmítọ́pẹ́, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀.
We have three themes moving around Oyo State. Team one this week will be in Akinyele. For the NIN, NIN is starting today, Monday. For NIN registration, they will be in Akinyele local government today. Tomorrow it will be Onidundu. On Wednesday, it will be Kereku PHC. On Thursday, PHC Ojo. And on Friday, it will be Alabata. Meanwhile, the BHCPF enrollment starts tomorrow in Akinyele local government. And on Wednesday, it will be PHC Onidundu. On Thursday, it will be PHC Kereku. On Thursday, PHC Ojo. Then on Friday, PHC Alabata. I'll take that one again, once again. The BHCPF enrollment starts tomorrow in Akinyele local government. On Wednesday, it will be the turn of PHC Onidundu. On Thursday, it will be PHC Ikereku. On Friday, it will be PHC Ojo.
Friday.
And on Saturday, it will be PHC Alabata. Brown for team two.
Ó ṣe fún team two, wọ́n bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn North East ní ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n sì ní ibì kan náà tán á dé ní ìjọba ìbílẹ̀ yẹn. Fún àwọn tó ń ṣe NIN registration, wọ́n á bẹ̀rẹ̀ léni báyìí, wọ́n á wà ní Ìrẹ́fín PHC léni. So ní ọ̀la, wọ́n á lọ sí Oníyanrìn PHC ní, that should be on Tuesday. On Wednesday, wọ́n á wà ní Agbájé. Thursday, wọ́n wà ní Ayẹyẹ PHC, and Friday, wọ́n wà ní Onírèké PHC. Ṣùgbọ́n fún àwọn tó ń ṣe ètò ìforúkọsílẹ̀ fún ìrọ̀rùn wa, Pé bá ṣe ń tó nìyẹn, ọjọ́ tí NIN bá ti lọ, ọjọ́ kejì, that same facility ni àwọn àjọ ikọ̀ OYSHIA máa lọ síbẹ̀ láti forúkọ àwọn èèyàn sílẹ̀ fún ìrọ̀rùn wa.
wa.
So ní ọ̀la ni àwọn máa bẹ̀rẹ̀ ní Ìrẹ́fín PHC. And tó bá di Wednesday, wọ́n á lọ sí, by Wednesday wọ́n á ti wà ní, hello, hello.
No.
Hello, ẹ káàárọ̀.
Ok, mo rò bí àpè kan wọlé ni. Ní ọjọ́ Wednesday, wọ́n wà ní Ìbàdàn North East. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ní Wednesday. Wọ́n wà ní PHC Oníyanrìn ní ọjọ́ Wednesday. Ní ọjọ́ Thursday, wọ́n wà ní Agbájé PHC. Ní ọjọ́ Friday, wọ́n wà ní Ayẹyẹ PHC. Ní ọjọ́ Saturday, wọ́n wà ní Onírèké PHC.
Saturday.
Ìyẹn fún ìjọba ìbílẹ̀ North West. Fún àwọn ikọ̀ kẹta, team 3, Ìdó Local Government ni àwọn ṣì wà.
Three.
Ìbẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ní èní sínbà fún gbogbo àwọn tó ń ṣe NIN registration, àwọn ti bẹ̀rẹ̀ lénìí. Kogo PHC ni àwọn wà ní àárọ̀ yìí. Ní ó bá di ọ̀la, wọ́n wà ní Aládà PHC. Ọ̀túnla tó jẹ́ Wednesday, wọ́n wà ní Ológunẹrú, and Friday wọ́n wà ní Apẹtẹ PHC. Fún gbogbo àwọn ikọ̀ wa tó ń ṣe registration fún ìrọ̀rùn wa, ní ọjọ́ Tuesday làwọn máa bẹ̀rẹ̀. Àwọn á bẹ̀rẹ̀ pẹ̀lú Kọ́gùwọ̀ PHC. Tó bá di Wednesday, wọ́n wà ní Aládà PHC. Thursday, wọ́n wà ní Ológunẹrú PHC. Tó bá di Friday, àwọn wà ní Apẹtẹ PHC. So bí ìrìn àjò tí wọ́n ṣe lọ ní fún ọ̀sẹ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ má gbàgbé, ẹ lè darapọ̀ mọ́ gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa, Facebook, Instagram àti ìjọ tó máa kan àwọn torí àti gbogbo OICs, officer in charge of primary care centers, gbogbo WDC chairman, Ward Development Committee chairman, òun náà ni ó ti mọ̀ pa gbogbo bí ìrìn àjò ṣe fẹ́ lọ.
Centers.
So ẹ lè kàn sí wọn láti béèrè pé ọjọ́ wo ni ó máa kan ti ìjọba ìbílẹ̀ àti ti wọ́ọ̀dù yín, wọ́n á sọ fún yín. Tèmítọ́pẹ́.
Mr. Steven, what necessitated the involvement of NIN officials in enrollment?
Like we said, even prior to this time, we've been hammering it that NIN is a unique identifier. Your names, your initials can be the same, but your NIN number can never be the same. Is if I need to search, you understand? If I just punch, instead of punching the name, I don't need to punch it. I just punch the NIN number.
NIN details.
NIN.
It will bring out all my information.
Nation.
So when you do yours too, it will bring out all your information. So, but if I punch the name, it might bring the same name and initial, maybe 10 places.
Bẹ́ẹ̀
Then you start looking which one is the right one.
is who is who.
You understand? But to make it easier, it's like a search engine.
Easier.
Just punch in the NIN number. It will bring the specific one and only that one.
Ó wà unique sí
Yes, it's
Èèyàn
oníkálukú.
unique to everybody.
kọ̀ọ̀kan.
So that's the essence.
Mo jẹ́ rí pé kò
And yes, the world is a global room now, no longer a global village.
bẹ́ẹ̀
We must meet up with international standards.
standard.
Standards.
And that's the essence.
Kò fẹ́ sí ètò ìforúkọsílẹ̀ tá a ṣe lórílẹ̀‐èdè gan ní àsìkò tá a wà yìí tí ò ní nílò kí èèyàn mú NIN dání.
Tí ó béèrè NIN máa sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So a gbọ́dọ̀ kí àjọ OYSHIA gan ká lù wọ́n lọ́gọ ẹnu torí láti tún máa sọ pé kí àwọn tó ń ṣe ètò ìforúkọsílẹ̀ NIN tún darapọ̀ mọ́ stress àti
bẹ́ẹ̀ni. No, we are giving people the opportunity to have their NIN.
Àtowó àti gbogbo ẹ̀.
NIN.
Yes. Ọ̀rọ̀ ló jẹ́ n sọ wípé double combo ni. Wà ní NIN ni. Ètò fi máa ṣe wàhálà lọ wá tẹ́lẹ̀ láti lọ register wà ní wà tún fi orúkọ sílẹ̀ fún ètò
Sílẹ̀ fún ètò ìrọ̀rùn wa.
Forúkọsílẹ̀
ìrọ̀rùn wa. Àti pé méjì ni à ń fi òkò kan pa ẹyẹ
ẹyẹ méjì.
Ẹyẹ púpọ̀.
méjì ni.
Fún àwọn tó bá ti ráyè láti jàǹfààní ètò ìforúkọsílẹ̀, ìgbà wo ni àìtọ́jú wọ́n lè bẹ̀rẹ̀ sí gba ìtọ́jú lórí ètò adójútòfò ìlera?
Àwọn tó bá forúkọ lẹ̀ ní oṣù yìí báyìí, ọjọ́ kìíní oṣù tí ń bọ̀. Gbogbo orúkọ ìṣòwòrúkọ sílẹ̀ tá a bá ṣe lóṣù yìí báyìí, ó sì mọ̀ pé ọjọ́ kìíní oṣù tí ń bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàtọ́jú. Torí ẹ̀ náà la fi ń ṣe ní ilé ìwòsàn alábọ́dé tí wọ́n ti gbàtọ́jú. So ìbéèrè wípé àìbó ní ti gbàtọ́jú, ó ti kúrò ńbẹ̀, ó ti mọ bẹ̀ torí bẹ́ẹ̀ ló ti forúkọ lẹ̀.
And the ID cards are even being issued immediately.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà míì tún ní ẹ̀ mọ́ gbàgbé wípé káàdì ìdánimọ̀ wọn ojú ẹsẹ̀ ni wọ́n ń gbà.
Immediately. Nọ́mbà
Orúkọ ilé ìwòsàn tó ti forúkọ lẹ̀ náà ló sì wà ńbẹ̀,
ó wà lórí card, ó wà lórí
Ló wà ńbẹ̀.
lórí wà lórí káàdì, bẹ́ẹ̀ ni.
káàdì wọn náà. Ẹ jẹ́ ká wo àwọn irú àwọn ìtọ́jú wo ni àwọn èèyàn yìí lè jẹ àǹfààní ẹ̀ lórí ètò.
Àkọ́kọ́, mo délé ìwòsàn, ọ̀rọ̀ wípé ń sanwó káàdì, ń sanwó gbogbo ẹ̀, ìyẹn kúrò ńbẹ̀.
Registration.
Ọ̀rọ̀ wípé mo fẹ́ rí, ń sanwó pé mo fẹ́ rí oníṣègùn akọ́ṣẹ́mọṣẹ́, bó jẹ́
Dókítà.
Specialist.
dókítà ni, bó jẹ́ nọ́ọ̀sì ni, ìyẹn kúrò ńbẹ̀. Oògùn, ìtọ́jú oríṣiríṣi àìsàn, Àti fèèyàn ránṣẹ́ wípé n tó ń ṣe ọ́ yìí o, ó ti kọjá n tí a lè wò ní ilé ìwòsàn alábọ́dé. Ẹ wá lọ general tó bá súnmọ́ yín, kẹ́ lọ ṣètọ́jú yòókù ààrẹ náà ni ọ̀fẹ́ ni. Mo rò pé ń bẹ̀ mo ti máa ń sọ wípé tó bá ti dé irú ìgbésẹ̀ wọn ni mo ti máa ń sọ wípé tẹ́ bá tiẹ̀ sanwó owó mọ́tò tẹ́ fi dé ilé ìwòsàn tí wọ́n fẹ́ yàn ránṣẹ́ sí nìkan ni.
Ilé ìwòsàn.
Kì í ṣe pé ẹ̀ lọ sanwó ìtọ́jú. Mìíràn nípasẹ̀ yìí a ti rí oríṣiríṣi èèyàn tó ti ṣiṣẹ́ abẹ tó yẹ pé bẹ́ẹ̀ ni, tó yẹ pé wọ́n padà sanwó kankan, pé ọ̀fẹ́ ló bá dé.
Lórí ètò ìrọ̀rùn wa.
Mọ́ gbàgbé wípé a ti sọ láti ilẹ̀ wípé ìjọba àpapọ̀ ló sanwó rẹ̀.
Ló sanwó. Torí ẹlòmíì, ẹ̀gbọ́n, Yorùbá máa ń ní oògùn tá a bá fowó ṣe.
Ẹ̀yìn arọ ní gbé.
Lótìtọ́ ni, ṣùgbọ́n a mọ̀ pé òwe òun ó ti ń yí padà. Bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ pé àwọn kọ̀ọ̀kan náà wọ́n ní ẹ ṣáàjà forúkọ lẹ̀, ṣùgbọ́n kọ́lọ́run má jẹ́ àìsàn mú wa. Táìsàn bá sì ẹni táìsàn bá sì mú tó sì ti forúkọ lẹ̀ tí ò wá jáde, ẹ má gbàgbé wípé bòmí láṣìírí kí n pa ọ́ lórúkọ táìsàn ń jẹ́. Irú yẹn onímọ̀dára ẹ̀ lẹ́bi, kò ní sọ wípé ìjọba ò ṣe tiwọn, kò ní sọ wípé ètò adójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ṣe tiwọn, ṣùgbọ́n wọ́n ló dé ní tó ń ṣe ọ́ mọ́ra, tó ní káàdì lọ́wọ́, tó gbalé ìwòsàn lọ.
Ìjọba ò ṣe. Torí òun ni ò jáde lọ. Tó sì lọ gba, ó lọ gbalé, ó lọ gba tọ́jú ilé ìwòsàn.
Mo rò pé irú yẹn tó bá ṣèèṣì kọjá sọ́hùn, ó yẹ kó tún jẹ gbá kó tó wọ, torí irú yẹn wọ́n sọ pé ikú àgọ̀ olókú àbí àgọ́ rẹ̀ ló fi fìyà jẹ́ra rẹ̀. Tìyẹn tó bá tiẹ̀ yé, wọ́n ní àgọ́ rẹ̀ ló fi fìyà jẹ ara rẹ̀.
Torí ó ní nǹkan tó lè gba ẹ̀mí ẹ̀ là, ṣùgbọ́n kò gbé ìgbésẹ̀.
Là ó ní òmòlò bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun Mr. Stephen Tèmítọ́pẹ́.
And so this is a clarion call to all to join the scheme through the Basic Healthcare Provision Fund. The enrollment is ongoing. You can visit our social media handles for more information on it. We are on Facebook, Oyo State Health Insurance Agency. We are on Instagram, Oyo State HIA. On Twitter, on X, the former Twitter, we are OYSHIA_OY. And our website is www.oy.oyshia.gov.ng. Our call center number is 07 million 697. 07 million 697.
O ṣeun. Fún gbogbo àwọn tó fẹ́ yọjú sí àjọ OYSHIA, Ministry of Establishment and Training ní Secretariat, ibẹ̀ ni àjọ OYSHIA wà. Tẹ́ bá jẹ́ fẹ́ wá sí, tẹ́ bá sógbó ọ̀dọ̀ yín bá súnmọ́ Báṣọ̀run, ẹ lè wá sí BCOS Television ní bíbáyìí. Àjọ OYSHIA náà ní ọ́fíìsì kan bíbáyìí, room 21. Fún gbogbo àwọn tó wà ní agbègbè Ọ̀yọ́, Primary Health Care Center Àfin ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ògbómọ̀ṣọ́, LAUTECH Teaching Hospital ní ìlú Ògbómọ̀ṣọ́, ní ìlú Ṣakí, State Hospital Ṣakí, ní ìlú Tèdè, General Hospital Tèdè.
21.
Fún gbogbo àwọn tó wà ní agbègbè Ìbàràpá, àdójúkọ Gafsol Medical Center ní ìlú Igbóọrà, ibẹ̀ ni àjọ OYSHIA wà. Kò sígbà tẹ́ yọjú sájọ OYSHIA tí ẹ bá àjọ OYSHIA lọ́fíìsì, Mondays to Friday, 8 a.m. to 5 p.m., including public holidays. Ẹ jẹ́ pé lè pe call center number wa náà, 07 million 697.
Then 7.
Fún gbogbo àwọn tó wà ní ìjọba ìbílẹ̀ Lágelú, ọjọ́ Sátidé ní ètò ìforúkọsílẹ̀ máa bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Lágelú, tí ó wá tẹ̀síwájú ní ọjọ́ Monday èyí tó ń bọ̀. Fún àwọn tó wà ní ìjọba Lágelú, ìjọba ìbílẹ̀ Lágelú, ọjọ́ Sátidé 7th of March, á bẹ̀rẹ̀ ní ilé ìwòsàn Alégóńgó.
Congo.
Ibẹ̀ ni ètò ìforúkọsílẹ̀ ó ti bẹ̀rẹ̀ ní ọjọ́ Sátidé. Á sinmi lọ́jọ́ Sunday. Tó bá di Monday tó ń bọ̀, ọjọ́ sinmi Sunday nù àbí? Tó bá di Monday tó ń bọ̀, á tẹ̀síwájú ní ìjọba ìbílẹ̀ Lágelú. Mr. Stephen.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni o, ọ̀sẹ̀ ayọ̀ fún gbogbo wa o.
Àmín.
Àmì ọ̀ṣun tèmi tó kọjá mọ́ lọlé.
Till next week when we come your way again, Temitope Olarinde is my name. Have a wonderful week ahead.
Gbọ́láhàn òní òun ní orúkọ tèmi jẹ́. Ẹ jẹ́ ká ní ọ̀sẹ̀ tó dára, ká jẹ́ wà ní àlàáfíà tó péye. Ó dàbọ̀.
OYSHIA de, ìrọ̀rùn dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. OYSHIA de, ìrọ̀rùn dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ọ̀yọ́ State Health Insurance.
Agency wọ́n ṣe bẹ́bẹ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yóò lẹ́ka ètò ìlera. Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀. Ẹni dúró ẹ wá gbọ́. Ẹni dúró ẹ wá gbọ́. Nínú ilé, nínú mọ́tò. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ó wá ṣe àdé ìrọ̀rùn dé. Ẹ wá gbọ́. Ètò lẹ́tọ̀ yé ẹ máa sọ pé ó gbọ́ ó ẹ tẹ́tí gbọ́. Tọmọdé tàgbà ẹ jẹ́ ká jáde wá ò ká tú yáyá. Àǹfààní eléyìí ó pọ̀ tí ó ẹ tẹ́tí gbọ́.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ́ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kẹ́ ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede, Orita Basọ̀run Ibadan again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a beautiful day.
Viewer, it's about time of the day to get up with determination, to go to bed with satisfaction. You know how we do it, and yes, this is the show, Good Morning. And I just want to tell you that you're full of potential and you should leave no room for negativity. Waking up early in the morning, sometimes we have this feeling of being edgy, being cranky, because you're like, oh, it's another day. But honestly, the day is full of so many potentials for you to achieve and you can smash your goals. So yes, once again, you're welcome to Good Morning. And today I'm with load up of gist, I'm with load up of good tidings for you. I have something for parents, I have something for ourselves, and you know how we do it now. We do not end the show without having this time out to take off stress and groove to some music. So to kickstart this morning, we're going to be watching a package on parenting. You know, parent, sometimes we tend to leave out the duty, the responsibility to mothers, but no, we shouldn't do that. Let's go watch this package on parenting.
Good day, viewers. Once again, it's a pleasure to be on this program. Today, we'll be talking about parenting. What is parenting to you? Parenting is a way you and I were able to deal with our seeds, the seeds given to us by God. I am of the opinion that the children were given to us by God to water, and He has given us enough water to do this on them. At the same time, I don't believe in perfect parenting. But when you have the grace of God living with you and those seeds, then people will see the perfection in your children. May we all be blessed to have this done the way God has designed it for us to do it right. On this parenting journey, some parents will boldly say that they know virtually everything about their seeds. I disagree. What you think you know about that child, somebody else might know far better than you regarding the same child you gave birth to. As a parent, we need to devote more time, not just time, but quality one with these children. Providing the essential things for them is not enough to see you as a parent. Many parents out there will tell you because they are chasing one contract or the other, they have one superb career to handle, so they will want to make provision for someone else to do this, to perform this duty for them. And you want to call yourself a parent? No, that's not the way to go about it. Parenting is a very tough task. It's a difficult job to do with anyone, by anyone, if God is not part of that journey with you. Hence, you really have to be prayerful to have God on that journey with you, to guide you in order to guide your children. Like I said, parenting is a tough job. Let me give you an instance. You have a child that couldn't handle lighter to put on a gas, and suddenly this guy or this girl is away from you for so long and return back home to tell you that they could now do that without you trying to investigate what might have happened, what triggered the child's action to start doing that. Deep, deep, dig deeper as a parent to know what might have changed in that your child. You might not know it all.